Lárinrin o, kí là ń ṣe lọ́jọ́ tèmi? Èmi ní 5th of August 2023 tí bàbá mi, bàbá wa aláyélúwà, His Royal Majesty, ẹ jẹ́ kí n pè wọ́n délẹ̀, Ọba Rilwan Olúwalámẹ̀ Táíwò JP, tí wọ́n ṣe ayẹyẹ 20 ọdún tí wọ́n pẹ́ lórí ìtẹ́ bàbá ńlá wọn. Lórúkọ náà ti ń ṣe ìlú Òjòkòrò kò lè rókò, Òjòkòrò, Òjòkòrò rókò. Ẹ bá fẹ́ wọn fún sórí ẹ̀, ẹ̀yẹ máa bọ̀ níjà ìlú Òjòkòrò kí kábíyèsí wa wá bá yín lọ́yọ́ bẹ́ẹ̀ lè mọ ìtumọ̀ Òjòkòrò rókò. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tọ̀kùnrin ìlú, lọ́balọ́ba, nítorí nítorí gbogbo àwọn ògbóǹtarìgì olóṣèlú, bọ̀rọ̀kìnní, gbogbo pèdèpèdè, sọ̀rọ̀sọ̀rọ̀, òṣèré pátápátá nílẹ̀ yà àti lókè òkun la kó fún báyìí lórí bàbá wa aláyélúwà Ọba Rilwan Olúwalámẹ̀ Táíwò. Ní orúkọ tèmi ò tí ì padà báyìí kí n orúkọ mi. Adéọlá lórúkọ tèmi, fásitì bàbá mi. Ó bá wá fún ìgbà mi balẹ̀ ní aláyélúwà Olúwa bẹ́ẹ̀ ó kéré, ó ṣe kí ni ó máa ń tí wà ní gbogbo àwọn lọ́wọ́ gbogbo àwọn presenters pátápátá, both electronic and print, gbogbo pátápátá nítorí ìtani lórí aláyélúwà Ọba Rilwan Olúwalámẹ̀. Ayẹyẹ bẹ̀rẹ̀ ní o, ẹ̀yin ká lọ, ẹ wo ẹ̀yin tẹ̀ wọ́n. Gẹ́gẹ́ bí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn pé ìlú Òjòkòrò la wà báyìí, níbi tí bàbá mi wọ́n ti ṣe ayẹyẹ 20 ọdún tí wọ́n ti pẹ́ lórí ìtẹ́ bàbá ńlá wọn. Àwọn àlejò pàtàkì lọ́lọ́kọ̀ òjọ̀kan lọ́sùn lọ́sùn wá ẹ bá wọnú bíbá ẹ̀yin tẹ̀ wá ẹ ti miss.
Olórí Fájọrà Olórí Fafsat Táíwò
Àwọn mọ̀ ṣùgbọ́n ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ yìí.
Orúkọ mi ni Olóyè Yétúndé
Chief Adémọ́lá Oyèlámì Akínyí, Oyèlámì Ọdúnlámì Akínyí Akí gbogbo yín pátápátá. We recognize your presence. Thank you so much.
Ṣé ti gbọ́ yèyé táyé ṣe ní ìlú?
Akí kábíyèsí.
Ẹ wo, ẹ bá wa dúpẹ́ pátápátá, ẹ sọ nípa bàbá ẹ ti àti Ẹ kò máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń bọ̀ àtàwọn tó ṣì ń bọ̀ àtàwọn tó ti dé.
ọba tó ọmọọba Èkó.
Wọ́n ní kí àwọn ẹgbẹ́ Bọ́ba Dada Elite Club
Ìpè lórúkọ yín o.
Òní ló pé 20 ọdún tí
of Òjòkòrò, Council of Olórí Ọ̀dọ́ Òjòkòrò, àtẹ̀yìn náà, gbogbo ẹ̀yin Council of Olórí Ọ̀dọ́, àkí gbogbo yín.
So nǹkan tó yẹ ká dúpẹ́ fún ni, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó wá on behalf of kábíyèsí. Kábíyèsí dàbí bàbá sí mi ni, torí yàtọ̀ sí pé mo joyè lọ́dọ̀ wọn, mò ń bá wọn ṣiṣẹ́ tó yẹ yín sì ṣe mọ̀ pé bàbá ń ṣe ọ̀rọ̀ ilẹ̀. Àwa náà bẹ́ẹ̀ ni àwọn so mò ń bá wọn ṣiṣẹ́, mo dẹ̀ mọ̀ wọ́n dáadáa.
Àkí aláṣẹ
Ẹni tó bá mọ kábíyèsí Òjòkòrò, ó máa bá wọn
CLK House.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àtàwọn tó ti dé àtàwọn tó ń bọ̀ àti gbogbo ẹ̀yin oníròyìn pàápàá tẹ́ ẹ̀ ń gbé wa sáyé, torí tí ò bá sí ẹ̀yin ni wọn ní dá wa mọ̀ nígboro.
Abẹ́ bá fẹ́ ọ̀fadà tó
Ẹ ṣe gan ni, a dúpẹ́ o. Ire ayọ̀ báyìí ni gbogbo wa máa máa ṣe. A máa tún jọ péjú pọ̀ ṣètò ọdún tó ń bọ̀.
Ẹ jẹ́ àjẹyó ẹ tún máa jù lọ sílé.
Ó láti wọ́n lẹ́nu màmá wa yèyé, àwọn máa kọ́ ní ṣe padà.
Ìjú Ìṣàgá,
Thank you very much. Àyálò èdè wa o, ètò ń tẹ̀síwájú.
Ọmọ àgọ̀bí ó, àgọ̀bí ó, àgọ̀bí olódòdó. Jàjàbá, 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 jàjàbá. Àìlá ẹ̀ jẹ́ kí n wí náà. Mùsùlùmí ọmọ Akínsànyà. Bá mi ṣètọ́jú Mùsítàfà àṣekọ̀. Ṣètìmọ̀ gbogbo Lagos State. Tinubu gbogbo Lagos State. Musiliu Àyìndé. Bá mi ṣètọ́jú Ṣètìmọ̀ gbogbo Lagos State. Tàfà àṣekọ̀. Bóyá ẹbí Mùsítàfà, Mùsítàfà, Mùsítàfà náà. Tàfà ṣèkọ̀. Ṣètìmọ̀, Ṣètìmọ̀.
Kábíyèsí wa ṣe ayẹyẹ wọ́n ṣojú ní gbogbo àwọn ilé tó so ìgbálẹ̀ kan kò ní ìgbà gbogbo ẹ̀ gbogbo lágbára wa tán.
Báwo ni ní ṣe dùn tó lè ní sà?
Inú mi dùn gan-an,
Báwo lẹ ṣe jẹ́ sí kábíyèsí? Ẹ báwo wà nínú iṣẹ́ tó lè ní? Olúwa ṣe. Ní ṣókí, kí lẹ lè sọ nípa kábíyèsí?
Akínlógún olórí ẹbí. Ní afẹ́sẹ́sàkọ̀ wọ́n ní tó ti lọ. Ẹjẹ́ tó ṣe wọ́n dùn
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ọdún tó ṣe ní wọ́n ní Nàìjíríà lábẹ́ ẹ ṣe gan fún àdúrà fún àwọn tí wọ́n bá wá sí. Bẹ́ẹ̀ni o, orin Yorùbá kan tó ní bàbá ti ró lórí àrọ́bá, bàbá ti ró lórí àrọ́bá o, bọ́ba ò sí nílé o, òye, bàbá ò sí nílé, bàbá ti ró lórí o, bàbá ti ró lórí àrọ́bá o. Bẹ́ẹ̀ni, ọ̀kan gbòógì nínú àwọn olórí kábíyèsí nílùú Òjòkòrò. Ẹ jẹ́ kí wọ́n lè mọ̀ ọkọ̀ bí ọlọ́mọ, ẹ jẹ́ kó máa sọ díẹ̀ nípa kábíyèsí.
Ọmọ Àkànbí ògùn, Àkànbí ògùn fọ́.
Kábíyèsí Àjàní ọkọ mi, ọmọ ní ọba kẹjọ, ọmọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
Kábíyèsí Òjòkòrò kẹńdọ̀.
Ó jẹ́ ọkùnrin.
Kọ́rọ́mọ́ mọ̀lá
Ó dẹ̀ ní tẹríba, ó pàpọ́nlé. Ó dẹ̀ jẹ́ tí ò jáyà, tí ò bẹ̀rù.
Ọkọ olórí ọba mú ìbátú ọlọ́pàá sí kò
Ó nífẹ̀ẹ́ ará, nífẹ̀ẹ́ bí. Bí ò rí jẹ, èyí tó bá kù lápò ẹ̀ á tún fún yàn. Tó bá jẹ
Kábíyèsí ó máa ń gbọ́ àkọlé ń tẹ̀yẹ lórí dẹni ẹgbẹ́. Ẹni tí
ọmọ bí òkú. Ẹ bá kú pé kó
ìgbà tí kọ́ sọ̀rọ̀ ìjọba nínú ọ̀gbìn.
Kẹ́ máa rí jẹ, kẹ́ máa
Ẹlẹ́dẹ̀ máa ń mú ọmọ náà ń bínú. Ìmí tó wọ̀lú àjàdí sórí ajá òní ayé tó parẹ́.
Ẹ ti
Lè bá mú kọ́ ní ó wọlé ọtí ẹ̀kọ́ ṣàlàyé.
Bẹ́ẹ̀ ni mo rórí ọmọ ìlú tọmọtọmọ. Ẹ wá
Ọmọ ọba wọlé.
Wọ́n gbà ní àgbà Haruna Ìṣọ̀lá, àwọn ni wọ́n máa bá wa dà lóye.
Kúrò ní ìtàtijọ́, Ìṣọ̀lá ọmọ Musiliu.
Ẹ ṣé, thank you. Ní báyìí, kó tó di wípé wọ́n dìde o, Ọba Jimoh Ògúndìmú, kábíyèsí.
Ṣé ẹ lè sọ ní ṣókí nípa ìwà wọn?
Ọba Bèrègàdà mọ́ kí yín sà, ẹ jẹ́ kí bàbá wa Haruna Musiliu.
Mr. White.
Ẹ jọ̀ọ́ mà, kí lorúkọ yín fún àwọn tó gbọ́ yín?
Orúkọ mi ni Olórí Táíwò Àjàrà Bàbá.
Kí ni nǹkan tẹ̀ ń ṣe lé?
À ń ṣe ayẹyẹ 20 ọdún tí bàbá wa Ọba Rilwan Olúwalábẹ̀ Táíwò lórí ìtẹ́ bàbá wọn.
Kí ni nǹkan tẹ̀ lè sọ nípa ìwà wọn?
Ah! Ọba Rilwan Olúwalábẹ̀ Táíwò, bàbá dáadáa ni wọ́n, ọba dáadáa ni wọ́n, wọ́n ń ṣe àwọn ọba tó máa ń tì mọ́lé. Wọ́n ń ṣe àwọn ọba tó ń tì mọ́lé. Ṣé wọ́n tó wọ́n sọ̀kọ̀ ọba míì tó máa wá wọn lọ? Ẹlòmíì àti rìn káàkiri káàkiri tí ò ní opportunity àti rí wọn. Kábíyèsí wa, life wọn ó wà sí i. Tẹ bá sọ ńgbà míì kan pé wọn ò sí ilé, fúnra wọn náà máa sọ pé jẹ́ kó Lẹ́jọ́ ẹ má fi mí pamọ́, mi ò ṣe ní pamọ́.
Ìyẹn ni pé ìwà dáadáa náà ní. Báwo nínú yín wá ṣe dùn tó lé?
Inú mi dùn o, inú mi dùn nítorí pé ọjọ́ tá a jẹ ọba o ló dàbí àná. Inú mi tún wá dùn pé èyí tá a tún ṣe 20 ọdún. Inú mi dùn gan-an, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá wa wọ́n á dàgbà, wọ́n á dògbò, wọ́n á fọwọ́ pa, wọ́n á fẹ́ẹ́ níbi jókòó. Ẹṣin ọba jókòó pẹ́, ó gbà wó lórí àṣìṣe mi. Ìlara Gbẹ́nùgàjòyè, ọmọ oníyọ̀rọ̀ ọ̀tà, ọmọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ nìgàyọ̀, ọmọ àjùmọ̀ sáré jù, ọmọ lọ́tà odò, ọmọ arẹ́dẹ̀dẹ̀ wọ́ọ̀mù, ọmọ káfọ́ wà káfàjẹ̀wà káfọ́ gbẹdẹgbẹdẹ wà kọ̀lé lè ṣe rí mo lé.
Mùsùlùmí ọ̀túndé tọ́jú ọmọ ẹgbẹ́ ìgbẹ́yẹ nígbà lọ́dọ̀. Kábíyèsí ẹlẹ́gbẹ́dẹ́, owó ọ̀tá ni mo kọ́ jí máa láàárọ̀ kùnú.
Bínú tó bá jọ lọ, mọ̀ lára. Àmọ́ táwọn ọ̀tẹ̀ bá ti sọ, inú mi dùn lẹ́nu o, ṣe díẹ̀. Torí wípé aṣọ́dún kan, aṣọ́dún méjì tó fi dé 20 ọdún, inú mi dùn. Fún wọn, wọ́n dẹ̀ wà lálàáfíà. Ọlọ́run bá mi ṣàlékún àlàáfíà. Wọ́n má túbọ̀ pẹ́ lórí ìtẹ́. Ẹ̀mí wọn
Ó kò lọ́nà.
Ẹ jọ̀ọ́ mà, kí lorúkọ yín?
Orúkọ mi ni Adékùnrin.
Báwo lẹ ṣe jẹ́ sí kábíyèsí?
Mo jẹ́ ọ̀rẹ́
Báwo ni inú yín ṣe dùn tó lè
Wow, inú mi dùn láti wà ní ibi ayẹyẹ 20 years ìjọba wa ọmọ wa lábẹ́. So inú mi dùn láti wà ní láti bá wọn ṣayẹyẹ àti láti bá wọn jẹ àṣekágbá. Mo gbàdúrà fún gbogbo àwọn ọ̀tá wa, ó tẹ òkè òkun àti ní bíbá pé kí gbogbo àkájílé láyà àtàlàáfíà, ọmọ náà kó dẹ̀ ṣe òun rere fáwọn àná ó dẹ̀ máa jẹ́ kí àṣẹ
Yes, sir.
Orúkọ mi ni High Chief Ṣàngó bí ìyá rẹ̀ mú Adélani Apẹ̀nà Òjòkòwò tí mo jẹ́ ààrẹ ọba Ṣàngó owó ló ṣe ṣayé àgbáyé.
Báwo ni inú yín ṣe dùn tó lè?
Inú mi dùn gan torí pé ìjọba ti ń ṣe ọdún ọdún eléyìí ló tún yàtọ̀. Ẹ̀wọ̀n lọ́dọọdún làwọn owó kí kúmọ̀ pọ̀ bá mílíọ̀nù. Báwo máa tètè ó máa tẹ̀ ó máa tẹ̀ ọdún tó wà ọdún ayé tó jẹ́ gbogbo wa.
Àmín, àmín. Ní ṣókí, kí lẹ lè sọ nípa ìwà wọn?
Kábíyèsí, nígbà tí ó máa mọ kábíyèsí, inú ìṣòro lọ̀tá mi bá dé ìlú. Ṣùgbọ́n gbà tí máa lọ ọdún kìíní, ọdún kejì, mo bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn ayọ̀. Èèyàn ní kábíyèsí o, tó bá jẹ kábíyèsí, tó bá rí ẹni public, ó máa sọ̀rọ̀ ẹni á sọ pé lágbájá kan tó ṣe yìí, ó ń dun òun. Kábíyèsí kì í múyàn sínú, ó jẹ́ nìkan tó kọ́ wọn nípa. Àìmọye ọba mi tó ẹ pé wọn kì í fẹ́ ríyàn. Ṣùgbọ́n tó bá wá kábíyèsí bọ̀, wọ́n á ní ilẹ̀kùn àwọn gbalasa ni, wọlé kò kí kábíyèsí ti wá ní. Kábíyèsí bá gbogbo àwọn olóyè àtàwọn ọmọdé ní kábíyèsí wọn máa bá gbà á. Olódùmarè kó bá mi fi gbogbo agbára.
Àmín, mo rí pé tìdùnnú tìdùnnú ó lè fi sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí inú yín ṣe dùn tó. Ó yẹ fún àwọn tí wọ́n bá yín wá síbi ìnáwó ìlàdúrà. Àdúrà ní ṣókí.
Ẹ gbogbo ilé iṣẹ́ yóò ní jóná, wọn ní parí sí, ẹ ní sọnù, ẹ ní tẹ̀ ní tí o, ẹ ní tùkàdí ayé, iṣẹ́ ìlà kò ní jáṣe mọ́ fún yín, bó ṣe máa rí nìyẹn.
Yèyé Báṣọ̀run, Ọkọ̀jọ́wò ọba làǹbẹ̀.
Ẹ mọ́mì, kí ni nǹkan tẹ́ lè sọ nípa kábíyèsí?
He's a royal father. He's a father to the ẹ tó kó àwọn èèyàn mọ́ra. Ìlú. He's a JP, justice of peace. Ó tún ìlú Òjòkòrò ṣe and he's still doing that. I wish him many more years. Bàtà pẹ́ lẹ́sẹ̀.
Dáńlà, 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 continue. Bá mi kí wọn, bá mi kí wọn.
She's so lovely, so beautiful. She's my childhood friend, Adeola Faith. Please listen to our program. Listen to our program. You will enjoy it.
Oh my.
She's so lovely.
Ṣé rí èyí gbogbo ló yẹ ká máa polongo? Ó kéré ní igi kọ̀ọ̀kan sóbi èmi kan wá fún yín ní orúkọ gbogbo lè ìyálóde ẹ pàtẹ́wọ́ fẹ́mi. Ẹ lè kó má sọ orúkọ.
Honorable Chief Mustapha Murtala Adekunle.
Mo rí pé lọ́jọ́ tí kò ní inú yín dùn gan. Báwo ni ọba ṣe jẹ́ sí yín?
Àkọ́bí ogun wa, the paramount ruler of both Ìfàkọ̀jà and Olókòrò as a whole, and is also a justice of peace currently, governor Ọ̀pláwọn ní justice of peace láàárín àwọn ọba Lagos State. Well known.
Àdúrà. Daddy. Ìyẹn ní pé wọ́n tẹ́ yín lọ́rùn dáadáa. Oúnjẹ tún kù, a máa tún jẹ àjẹyó, a máa tún dì lọ́lé. Àdúrà ní fún ọba. Kí ni nǹkan tẹ́ lè sọ nípa ìwà wọn ní ṣókí?
Adéwálé Yusuf, olórí ọ̀dọ́ ìṣọ̀kan lábẹ́ ọba wa nígbà wà lọ́wọ́ lábẹ́ Táíwò àti baálẹ̀ ìṣọ̀kan Òjòkòrò, bàbá wa Adésínà.
Ẹ má bínú, báwo ni ẹ ṣe jẹ́ sí?
Ní palace yẹn, mo jẹ́ ọmọ inú ilé palace nítorí pé kábíyèsí ló ń tọ́ wa, ló fún wa ní sáǹjẹ, ló fún wa ní sáǹjẹ.
Ní ṣókí, kí lẹ lè sọ nípa ìwà kábíyèsí?
Ìwà kábíyèsí, tó bá ti rí pé wà kọjá ní ìwà yá ti gbé lọ. Tí ó máa ń sọ fúláṣí mi lórí ni pé gbogbo ọba tó ní pé tó bá fẹ́ rí ọba kan, wàá máa panic, wàá máa bẹ̀rù, wàá máa ṣe kíní. Ẹ̀ kábíyèsí wa, wàá tó bá ti rí ẹ lọ́ọ̀kẹ́, tó bá ti fẹ́ dáhùn lórí pé ta lélẹ̀ kábíyèsí yá yá jẹ́ mọ́ bàbá ẹ̀ ẹ̀ lọ gbé pamọ́ ni. Léyìí tó túmọ̀ sí pé ìlú ọba bẹ́ẹ̀ ni bàbá ti dá yìí.
Olúwa ṣeun. Báwo wá ní inú ṣe dùn lẹ́yìn?
Ẹ rí i pé mò ń fò kiri ní látàárọ̀, tẹ bá wò mí dáadáa. Mò ń fò kiri ní, inú mi dùn, ayọ̀ mi kún pé kábíyèsí wá sí 20 years, wọ́n á ṣe 50, wọ́n á ṣe 100. Agbára Ọlọ́run lọ́jọ́ bẹ́ẹ̀ jẹ́ o, kí wọ́n tó nìkan ni o, wọ́n á dín wálé ní bí 150 lọ́dún.
Kí ni wọ́n tó gbé yín débi ní ṣókí?
Ọlọ́run àmọ́jọ́rò sà. Àdúrà ní ṣókí fún wọn sà. Àmín.
Àti Gbẹ̀ngà ẹni tó ní kò ní ṣojú òun ẹ̀yìn ẹ̀ ni ó ṣe.
Mọ̀mọ́ bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá ń gbọ́ Gbogbo Entertainment Music Worldwide. Bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n ń gbogbo ẹ̀ náà láì. Orúkọ tèmi ni Àdìgún Àdè tí mo jẹ́ olórí Ọba wa jẹ́ ọba gbòógì nínú gbogbo ọba ládéládé. Ó jẹ́ ọba onímọ̀, ó dẹ̀ tún jẹ́ ọba onílàákàyè, ó jẹ́ ọba tí wọ́n fi ń tọrọ ọba. Èyí inú mi dùn sí yàtọ̀ sígbà tí ọba fi ṣe ọdún. Nítorí pé ọdún 20 years anniversary lọ́dún máa wá ṣe ní èyí. Ó jẹ́ kí n wà very happy gan. Nítorí pé ọba tó ṣe ìṣẹ̀ṣe ni. Ọba tó dẹ̀ jẹ́ kí inú àwọn ènìyàn rẹ̀ máa dùn. Ọba tó kú ọmọdé, tó kú àgbàlagbà, tó kú mọ́ra. Ọba tó bá àti wòlíì àti mùsùlùmí o, ìṣẹ̀ṣe ọba tó bá olúwa ṣe. Lágbára lọ́wọ́ lágbára jù lágbára lójúmọ́ rẹ̀ máa bẹ́ẹ̀ ní ayé. Wọ́n á gbó, máa tọ́, ajá pẹ́ lórí ìrẹ̀lẹ̀ pẹ́ lọ́wọ́, àṣà pẹ́ lẹ́nu, ẹ̀sìn ọba àti àwọn tó pọ̀ á jù báyìí lọ. Lágbára Jésù tó lọ.
Bàbá mi Àyìndé ẹgbẹ́ Mọ́sílẹ̀ ìwé o, Àyìndé o. Ọba àgọ̀bí ó, àgọ̀bí ó, àgọ̀bí olódò jẹ́. Jàgàbá, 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 jàgàbá. Àìlá ẹ̀ jẹ́ kí n wí náà. Mùsùlùmí ọmọ Akínsọ̀yà. Bá mi ṣètọ́jú Mùsítàfà àṣekọ̀rọ̀. Ṣètìmọ̀ gbogbo Lagos State. Tinubu gbogbo Lagos State. Musiliu Àyìndé. Bá mi ṣètọ́jú Ṣètìmọ̀ gbogbo Lagos State. Tàfà àṣekọ̀rọ̀. Bóyá ẹbí Mùsítàfà, Mùsítàfà, Mùsítàfà náà. Tàfà àṣekọ̀rọ̀. Ṣètìmọ̀, Ṣètìmọ̀. Ṣe dájú Ifá kan.
Bàbá.
Ah, bàbá jẹ́ ó dá sí ó kó àwọn èèyàn mọ́ra. Nínú ọba tá a ti wà lójókòó yìí náà, ó ṣe díẹ̀. Gbogbo wa la dẹ̀ bá bí bàbá ṣe wa gbogbo wa mọ́ra.
Báwo wà nínú yín ṣe dùn tó lé ní?
Àìní wa dùn gan. Àwọn pẹ̀lẹ́ ọ̀rẹ́ alágbára jọ wà láti wá celebrate bàbá.
Tí a ní ọmọ yẹn náà méjèèjì. Bẹ́ẹ̀ ni, ẹ̀hẹ́, ẹ̀yin obìnrin lẹ́ ń jẹ gbogbo ẹ̀, wọ́n ní ti màmá ní kọ́ máa yọ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nínú ọkùnrin àti obìnrin, ta ló yẹ kọ́kọ́ jẹ wọn mọ́nà àwọn méjèèjì?
Báwo wà nínú yín ṣe dùn?
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba. Mọ́mí àti dádì, níbi tá a wà yìí. Bẹ́ẹ̀ ni, nígbà tí a fi àsìkò yìí tá a fi dúró de Àgbákin of Òjòkòrò land. Àwọn màmá mi tí wọ́n fún wa ní orúkọ wọn. Bẹ́ẹ̀ ni, Prince Taofik, àwọn náà wọ́n ṣe kí ni, wọ́n wà bíbá yìí, wọ́n máa wá fi ẹsẹ̀ rajó ní iwájú bíbá yìí. Àti Prince Taofik Adéọba, àwọn náà máa wá fi ẹsẹ̀ rajó níwájú bí yìí. Àti Prince.
Ẹ ṣé gan. MC ẹyẹ sọ, ìbá Ọlọ́run ìbá gbogbo ládéládé, ìbá gbogbo àwọn oníṣẹ̀ṣe, torí pé tí ibi tá a bá wà tó bá ní kí ìṣẹ̀ṣe ò lè ṣeé ṣe irọ́ ni, torí pé òun gangan ni àṣà àti ìṣe bàbá ńlá wa tó bá wà
Ọmọdé tó bá jú bàgbà, ó máa rògbò dalẹ́. Mojúbà gbogbo àwọn baálẹ̀ tí wọ́n wà níbà yìí. Gbogbo àwọn ìjòyè tí wọ́n wà níbà yìí, mojúbà yín o. Bẹ́ẹ̀ni, torí bí tá a wà yìí, àwa ṣe 20 years anniversary níbi tá a wà yìí. Bẹ́ẹ̀ni, a wà ní ọ̀dọ̀ bàbá mi, the Royal Majesty, ọba kábíyèsí, ọba làbẹ́, gbogbo olóríire tó wà níbà yìí tó mọ̀ pé wọn náà máa dé pọ̀ ọlá. Ẹ sọ wípé kábíyèsí o. Gbogbo àwọn tá a wà níbà yìí, ìwọ tó wà níbà yìí tó mọ̀ pé wọn náà lọ́dún ìjà, pàtẹ́wọ́ ńlá kan fọlọ́run ọba torí Ọlọ́run. Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà bí ẹni ní kẹ́ má jẹun ọmọ Holy Ghost. Bẹ́ẹ̀ni, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ sọ fún un pé lágbára Ọlọ́run ò ní kúkú òjijì. Ó yá, ẹ ti ká bọ́ ní ojú ẹ̀ pé ojú ò ní fọ́. Ó yá, ẹ fọwọ́ sí igbá àyà ẹ̀, ẹ fọwọ́ sí igbá àyà ẹ̀ kẹ́ ní wọ́n ní yìnbọn pa ẹ́ tọmọtọmọ. Ẹ sọ fún pé wọ́n ní yìnbọn pa ẹ́ tọmọtọmọ. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ni, ọ̀dọ̀ bàbá mi, the Royal Majesty, kábíyèsí.
Àwọn gèlè yìí mọ́ láì.
Yèyé ọba Òjòkòrò, ìyálóde Mrs. Surat Adéyẹmí, yèyé ọba Òjòkòrò, ìyálóde Òjòkòrò.
Program tí à ń ṣe lé gbàdúrà pé kábíyèsí àti wọ́n lórí oyè.
Thank you so much. Alhaji Muslim Haruna Ishola. Thank you so much.
Ìlú á dẹ̀rọ̀, á tù wọ́n lára.
Right about now, let me recognize the presence of Honorable
Tó wá sí lórúkọ bàbá wa, ẹ máa dárúkọ wọn délẹ̀, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ yín o, a dúpẹ́ pẹ́ òkun o láṣẹ.
Látòrí àwọn olóyè ẹgbẹ́ òṣèlú, on behalf of our kábíyèsí, I want to say a very big thank you.
Tó bá fojú dọ̀gba àkókò àpò. Tìjú fẹ́ ní kankan mọ́. Ẹni bá tìjú fún ẹ ní kò tìjú fún. Má tìjú fẹ́ ní kankan mọ́. Kí n sọ̀rọ̀ ṣé bàbá wọn wí? Àwọn kan ní màmá ní àbínú ẹ̀ ní. Túndé nítorí kábíyèsí ẹlẹ́gbẹ́ta. Sẹ̀rí àtọ́tọ́ lọ́wọ́ máa dá fún wọn. Làrò mi tó lóhùn wọn ò lẹ̀rù kí ni ó ti ṣe ajínigbé ò ṣe ń dọ́kọ. Ẹ̀wọ̀n mi àyà tó ń sọ fún láńlọ́ọ̀dù pé kó jáde. Ẹ bá mi ṣètọ́jú kábíyèsí àbámúdáṣu Àlàdé Ọ̀dẹ́jọbí. Àlàdé Adéjọbí. Alágòdò gbogbo àgòdò. Alágòdò gbogbo àgòdò. Amẹ́ríkà kábíyèsí ọba Múdàsírù Àlàdé bóyá èmi lẹ́pà Àlàdé ṣe Àlàdé ilẹ̀pà Àlàdé ṣe Àlàdé ọ̀sẹ̀ gbogbo ilẹ̀pà Àlàdé ṣe Àlàdé o èmi lẹ́pà Àlàdé ṣe Àlàdé ilẹ̀pà Àlàdé ṣe Àlàdé Múdàsírù Alágòdò gbogbo ìlú àgòdò ọba Múdàsírù ọmọ ọdẹjọbí ìròyìn Àlàdé bóyá kí n ti gbé o òun gbére o. Tó bá wá ṣe bẹ́ẹ̀ kó máa dún. Ẹnu wọn ní pamọ́, alálàdé ó dá ẹ lójú. Ẹ̀yẹ òrófó tó bímọ méjì lónílé òkùtù kó ṣọ́ṣọ́. Àsìkò ti tó tó sọ fún wọn bá síwájú wọn ló jẹ́. Oníburú sórí kádé fìlà sórí kún ẹsẹ̀. Aládé oníburú sórí kádé fìlà sórí kún ẹsẹ̀. Ẹnu wọn mẹ́fà ẹnu wọn pété àwọn ẹlẹ́nu méjì ṣeré. Wà á bí mi ìmọ̀jú àfẹ́jú olórin. Lọ́sìnù aláàgbà, Mọ̀súrù aláàgbà, alágbọ̀dọ̀ wọn jíṣẹ́ yìí tó bá ṣe bẹ́ẹ̀ nítorí alágbọ̀dọ̀. Àkúbà alágbọ̀dọ̀ ọba Múdàṣẹ́rù Àlàdé Adé. Ẹ má jà ládé òkú o, ẹ má jà ládé òrùn. Musiliu nítorí ọba Àlàdé Múdà Ṣáínà Ọ̀dẹ́jọ́bí. Ẹ jẹ́ ká kọrin kékeré kan Fálàdé Múdàṣírù alágòdò gbogbo àgòdò. Afọ́jú tó rẹ sínímà ariwo ló lọ pọ̀ yẹ̀yẹ́ kò lè rí kíní kan ìlú ilé máa ń dá. Adẹ́tẹ̀ àmì agbára ẹ̀ bágẹ́bágẹ́. Ayọ̀fàǹdà nínú ilé. A ní kò sẹ́ni tó dára bí òun nínú ẹgbẹ́ wọn. Alágọ̀dọ̀ ọkọ̀ Rose, bàbá àbẹ́jì gbàgẹ́gbàgẹ́. Akérògùn kò máa lọ bẹ́ẹ̀. Musiliu Babátúndé ẹ sọ fún wọn wípé. Musiliu Babátúndé Alágọ̀dọ̀ ọkọ̀ Rose.
Alágòdò mo kí ẹ kí ẹ.
We hope to have done this before, but we had to wait for to be seated before we can actually do the opening prayer and also chant the national anthem. But before then, let's also recognize the presence of His Royal Majesty Ọba Engineer Abimbola Ladega Olu Agboyiba. We recognize the presence, sir.
And quickly, let me recognize all the councillors from Ojokoro Local Council Development Area, particularly the Majority Leader, Honorable Femi Oke, Honorable Osho Abdulaziz, I recognize your presence. The Chief Whip, Honorable Bosun Fasasi, you are duly recognized, and all management staff of Ojokoro Local Council Development Area, and the entire staff of Ojokoro LCDA.
All right, let's.
I came to celebrate with my daddy, which is
Okay, ẹ jẹ́ ká máa kí aláṣẹ
wonderful, he's a well person, he's my daddy. He's been a great
Rental Services, recognize the presence. Motu Rental Services.
Yes, wọ́n ní aláṣẹ
Ẹ jẹ́ kí máa kí High Chief Mrs. Smart Adéyẹmí Yèyé Ọba Òjòkòrò.
Yèyé ọba, mo kí yín màá mi ẹ̀ ní ṣubú dànù.
Ìyálóde Ìfàkọ̀.
Bàbá ìwé, bàbá ìwé, mo kí yín sà. Bàbá ìwé, mo ṣí fìlà fún yín sà.
Thank you so much, High Chief Mrs. Musurat Adeyemi.
Wọ́n ní
You're well seated, All right, about now, right about now, let us welcome, let us welcome, let us welcome, let us welcome.
Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ọba yìí wá.
Yes, sir, wọ́n ní àgbọ̀dọ̀ fojú àgbọ̀dọ̀ fowó ròyìn kó má lè kọ́ni lójú.
Láyọ̀.
Ẹ ṣe kí ni à ń tẹ̀síwájú. Ẹ wò ó pé kí ló ń ṣẹlẹ̀ ń bí bẹ́ẹ̀ ni èyí là ń ṣe ayẹyẹ 20 ọdún tí bàbá mi aláyélúwà ọba Rílíwà Olúwalábẹ̀ Táíwò tó pé lórí àlééfà bàbá wọn. Dáàdì ṣe máa ń wọ létí tẹ́lẹ̀. Ó fi tí bàjẹ́ bàjẹ́. Ṣé pé tiwantiwa ga? Kí ló ń ṣẹlẹ̀ lẹ́yìn ìbọn wọn báyìí?
Ṣe ayẹyẹ 20 ọdún lórí ìtẹ́ bàbá wọn ní agbára Ọlọ́run, ìtẹ́rọ̀ òdẹ̀ ní tí wọ́n ní.
Àṣẹ.
Gbogbo olóyè ìlú gbogbo máa ṣe dáadáa ní lágbára Ọlọ́run.
Àṣẹ.
Lọ́tẹ̀ tí lọ ṣe àdìfọ́sì yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo máa kéde èkó ẹ̀yẹ máa kéde ẹ̀yẹ.
Àṣẹ.
Gbogbo àwọn olùrẹ̀ máa ṣiṣẹ́ ìlú.
Àṣẹ.
Àjọ ìrà wọn ṣe lé.
Kí lórúkọ yín sà?
Èmi ni Chief Adams Adébíyì, Olùkóso forúkọ àgbo ètò.
Ibo nìyẹn wà?
Ní àgbègbè local government.
Àgbo Ike ti lọ́hùn-ún. Àwa náà lọmọ olú ńlá.
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ Latif, Baálẹ̀ of Àgbo Ìtù. Èmi lọmọ olúwa, èmi lọmọ Àwórì. Ọba là ń bẹ̀, Táíwò, ó ṣe 20 ọdún lórí àtẹ bàbá ẹ̀, lórí ìpele bàbá ẹ̀. Igba ọdún ọdún kan ló máa jẹ fún. Ẹ̀mí àgọ́ ní àlàáfíà.
Àmín, àmín.
Àjọ tí mo lè sọ nípa ẹ̀ jẹ́ pé ìwọ̀nba tí mo fi súnmọ́ tí mo fi mọ̀. Kábíyèsí Àgbo Ìtù, Táíwò Lámínà, Ọpẹ́fà, Gbadéwọ̀lú wà. Òun ló jẹ́ kí àwọn àmọ̀ ló jẹ́ kó súnmọ́ àwa. Òun náà dẹ̀ níkẹ́ bàbá rẹ̀ dẹ̀ níkẹ́ bàbá tó dáa ni. Kò sí tó dáa, ìwà tó dáa ló ní. Ó kọ́ ọmọyọ̀ tó bá tó ní kókó ọkọ̀ fún wa. Àwọn àwọn tó wá àdélébàdà ìlọ́kọ́rẹ́, àkọyà ibi, wọ́n ní ṣiṣẹ́ ọ̀ ní ṣílẹ̀ ọ̀ ní sílẹ̀ tẹ̀. Bẹ́ẹ̀ ló ti máa rí àdúrà ọkọ̀ gbà bẹ́ẹ̀ lọ.
Yes, sir.
Òwúrọ̀ mi pẹ̀rọ pẹ̀rọ lẹ́yìn ẹranko nígbà ìwà ẹ̀rọ. Sùúrù dára púpọ̀, sùúrù dára púpọ̀, inú bíbí iṣẹ́ àdánù mi. Ọlọ́rẹ́lúwà kí ló ń lọ́mọ ká o, ìlara ìlara.
Àdúrà yìí ní ṣókí fún wa.
Kábíyèsí ló ń bá wọn jà o, ìlara.